Aláròye máa wí o.
Èyí lohun tí adájọ́ ṣe fún Naira Marley lórí ikú Mohbad. Lọ́jọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́, ọjọ́ 25 oṣù yìí, nílé-ẹjọ́ májísrèétì kan tó wà nílùú Yábà nípínlẹ̀ Èkó lábẹ́ ìdarí onídàájọ́ Ejiro Kúnbẹ́njì ti ní gbajúmọ̀ olórin hip hop ní Abdulazeez Aṣọlá, ẹni tí àwọn èèyàn tún mọ̀ sí Naira Marley, kò jẹ̀bi ẹ̀sùn tó fi kàn án nípa ikú olóògbé Ìlérí Olúwa Lọ́ba tí àwọn èèyàn tún mọ̀ sí Mohbad. Lásìkò ìgbẹ́jọ́ náà ni adájọ́ yìí ní kò sí ẹ̀rí gidi kan tí àwọn olùpẹ̀jọ́ mú wá sílé ẹjọ́ láti fi gbé ọ̀rọ̀ wọn lẹ́sẹ̀. Aláròyé gbọ́ pé yàtọ̀ sí Naira Marley tí wọ́n dá sílẹ̀ pé kò lọ́wọ́ nínú ikú tó pa olóògbé Mohbad, wọ́n tún ṣàforíjì fún Samson Balógun tó jẹ́ promota Naira Marley, ẹni tí àwọn èèyàn mọ̀ sí Sam Larry, àti ọ̀rẹ́ kòríkòsùn olóògbé náà Owódùnní Ibrahim, ẹni tí àwọn èèyàn mọ̀ sí Prime Boy, pẹ̀lú máníjà olóògbé náà Òpèrè Babátúndé. Ṣá o, adájọ́ ní nọ́ọ̀sì tó ṣètọ́jú olóògbé yìí kó tó kú, Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, àti ọ̀rẹ́ olóògbé náà Àbáyọ̀mí Sodiq lẹ́jọ́ jẹ́ lórí ikú tó pa ọmọkùnrin olórin yìí. Ẹ̀sùn tí wọ́n náà fi kan ayédèrú nọ́ọ̀sì ọ̀hún ni pé kò kúnjú òṣùwọ̀n tó láti ṣètọ́jú olóògbé náà, àti pé ó ti fìwà àìmọ̀kan àti àìbìkítà tiẹ̀ kó bá ọmọkùnrin yìí. Wọ́n ní láìpẹ́ yìí ni ìgbẹ́jọ́ yóò wáyé, èyí tó jẹ́ pé ilé-ẹjọ́ májísírèètì ló máa gbọ́. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, nínú oṣù kẹsàn-án ọdún 2023 ni Mohbad kú, táwọn èèyàn sì ń sọ pé Naira Marley àti Sam Larry lọ́wọ́ nínú ikú tó pa olóògbé náà. Fún ọ̀sẹ̀ bíi mélòó kan ni wọ́n fi ń wá kó tó di pé ó jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fún àwọn ọlọ́pàá nípínlẹ̀ Èkó. Bákan náà lọ̀rọ̀ rí fún Sam Larry pàápàá, lẹ́yìn tí àwọn aráàlú ti faraya pé ọ̀rọ̀ ikú olóògbé náà lọ́wọ́ kan àbòsí nínú ló mú kí àwọn ìjọba ìpínlẹ̀ Èkó lọ hú òkú rẹ̀, tí wọ́n sì ní àwọn fẹ́ ṣe àyẹ̀wò sí lára. Ṣùgbọ́n àwọn tó ṣàyẹ̀wò náà ní òkú náà ti jẹrà kọjá ohun tí àwọn lè rí àyẹ̀wò kankan ṣe lára rẹ̀, nítorí àwọn ohun tó yẹ kí wọ́n lò fún àyẹ̀wò yìí kò sí lára rẹ̀ mọ́. Bákan náà ni alàgbà Joseph Alọ́ba tí í ṣe bàbá olóògbé náà lòun kò ní gbà kán sin òkú ọmọ òun àfi ó bá ṣètò àyẹ̀wò ẹ̀jẹ̀ sọmọ tíyàwó olóògbé náà, ìyẹn Wùmí Alọ́ba, bí fún un. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.